Yìí o, ọ̀tọ̀ pínpín iṣẹ́ ìwádìí ara tọ́ba dániwáyé gbé kalẹ̀ sáyé. Akọ́rẹ́dẹ́ Mr. Yédùn àgbáríjọpọ̀ ṣẹ́ ìwádìí èyí tó pè ní ẹ̀wá wo mà ló gbédè.
Wáwo TV, àrà Olódùmarè.
Kò bá tó tó ara ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé títóbi fọ ọba ara. Kò bá tó tó ara ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé títóbi fọ ọba ara. Kò bá tó tó ara ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé títóbi fọ ọba ara. Kò bá tó tó ara.
Kábíyèsí rẹ Olódùmarè, ọba aláàbò, olùṣọ́ mi, ọba tí ó já mọ́ lọre tá a sì tún bọ̀ re, kò já lọ̀lọ́ ẹja tó lọ títí tí ò débú, bẹ́ẹ̀ la lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ lọ́lọ́lọ́lọ́ tí ò dálẹ̀ odò, àlọ́lọ́ kèrègbè tó fọ́ sẹ́bàá náà tí ò lè bomi délé. Àdúpẹ́ o. Mo kí gbogbo olólùfẹ́ wa lásìkò yìí níbikíbi tí ẹ ti láǹfààní àti wò mí, gbọ́ mi, olókùnrin, olóbìnrin, lọ́mọdé, lágbà, lóyún inú tòun àṣẹ ìdí pé kíre gbogbo kó máa bá gbogbo wa gbé, àtèmi àti yín, kiri ó mọ̀ yà lọ́ọ̀dẹ́ wa. Ọláyínká ọmọ Akóredé, Mr. Ayédùn yín rèé o. Ayé wa ó dùn, kò ní kàn láṣẹ Èdùmàrè. Ṣé ó ṣèwọ̀ ká tó fo iṣẹ́ nu ká tún bẹ̀nu jẹ́? Ẹ wá wo tọ̀sẹ̀ yìí tá a mú wá fún yín, ọmọ tó lágbára. Ẹ̀yin náà ti mọ̀ pé ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ, ọ̀tún ọ̀tún lòórùn ràn. Ẹ̀yin á tún máa mú ọ̀tún míì wá fún yín nígbà gbogbo tẹ́ ẹ bá ti ń darapọ̀ mọ́ wa ní. Adéwọlé Alápẹ̀rẹ̀, òun náà ni ẹ wá wò tá a mú wá lọ́sẹ̀ yìí, gẹ́gẹ́ bá a ṣe ṣèlérí pé gbogbo ọjọ́ Ẹtì Friday náà la máa fi fọ́nrán sí ojú ìwòran yín, ìyẹn ní Wáwo TV. Ẹ tún kú ojú ìwòran o. Ta ni Adéwọlé? Ọ̀dà, kí ni àwọn àpèwáwò tá a rí tí í ṣe àrà tá a pè wá wò gan-an tá a fi ní ẹ̀ wá wò ó? Àrà wo ni Èdùmàrè fi Adéwọlé dá? Ọ̀dà, kí ni òun náà wá ń ṣe léèmọ̀ lórí ilẹ̀ lẹ́yìn tọ́ba tó dé ti fi dára tó wù ú tán? Ọ̀jẹ̀bùnmi ìmọ̀ ló kọ tí bàbá tó bí ẹ̀wá wò wa àtà pàpẹ̀tẹ̀ tá a ní ẹ̀wá wò, Adéòtí oníyá tó bí lọ́mọ. Ìran eléégún ní bàbá rẹ̀ kì í ṣe Ọ̀jẹ̀bùnmi gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ ti fi hàn. Àwọn méjèèjì tá a wí yìí ìní Olódùmarè yọ̀ǹda Adéwọlé Àdáramọ́lá fún, tí gbogbo ayé mọ̀ sí Adéwọlé Alápẹ̀rẹ̀. Bá a ṣe bímọ náà ni wọ́n bí Adéwọlé. Ó bẹ̀rẹ̀ sí ní dàgbà láti bí ọmọ rákòrò. Ọmọ ń gbẹ́sẹ̀, òun náà ń sọ̀rọ̀ bí àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ bí wọn nígbà kan náà àtàwọn ọmọ tó bá lókè èèpẹ̀ bí wọ́n ti ń ṣe. Kíá ọmọ jọ́sí ó ti dàpè ránṣẹ́, múgbá wá máwo wá mọ́kọ́ má dàájá roko. Òun náà dẹni tí ń dáko roko kéré oko lọ́dún. Ẹni àgbà àgbà ti dé, ó ti di géńdé Ọlọ́run, ọ̀dọ́langba àgùnbánirọ̀. Kábíyèsí rẹ̀ Olódùmarè, ọba tó dáni tó mọ àrà tí ó fẹ̀dá dá nínú ayé lásìkò tí àrà náà ṣẹlẹ̀. Adéwọlé ọmọ Ọ̀jẹ̀bùnmi ọmọ Adéòtí ó ti di géńdé bí mo ṣe wí nígbà tí àkókò.
Tí ọba àrà tó ní àkókò tó láti sọ di ìmọ̀ lórílẹ̀. Kábíyèsí rẹ, ọba àrà, dákun, mò ń bẹ̀ ọ́ ní o, gbé mi jìnnà sí gbogbo tí ń jẹ́ ìran àrà àbànújẹ́ nígbà gbogbo àti gbogbo àwọn olólùfẹ́ mi. Adéwọlé Àdàràmọ́lá tó ti ń fojú méjèèjì rẹ̀ ríran, ó mọ̀ padà dẹni tí ò ríran mọ́, kò ríran mọ́. Kódà tí ògbó fi dé di àsìkò tá à ń sọ yìí tí Adémọ́lá sì ń ta Àdàràmọ́lá Adéwọlé ọmọ Ọ̀jẹ̀bùnmi tí sì ń mí sókè mí sílẹ̀, kò rí nǹkan kan, ṣùgbọ́n ojú inú ìyẹn Adéwọlé ń lò. Kàyéfì nìrìn àjò bí ojú Adéwọlé ṣe fọ́, ṣèbí odò ẹja ni wọ́n lọ lọ́jọ́ náà lọ́hùn-ún. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Adéwọlé ó ti tó bíi ọmọ 20 ọdún, bọ́ bá dín díẹ̀ báyìí ni ó dín. Oko wọn tó wà ń dálì létí mọ́mu lójú ọ̀nà Ìjẹ̀bú Òde náà ni wọ́n lọ lọ́jọ́ náà lọ́dún náà lọ́hùn-ún. Wọ́n kó ara wọn lọ sódò, òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn tó jù ú lọ díẹ̀, àwọn tí wọn ò tó sẹ̀mọ̀ pé lábúlé ẹ̀yìn bọ́ bá ti di wípé ẹ̀rùn ti ń súnmọ́ tó odò ti fẹ́ mọ́ gbẹ, àwọn ọ̀dọ́ ó kóra wọn rodò, wọn làwọn fẹ́ lọ kódò, yẹn ni pé wọ́n fẹ́ lọ kó àwọn ẹja tí ń bẹ nínú omi. Bí wọ́n ti ṣe lábà ní oko dálì lọ́dún náà lọ́hùn-ún o, wọ́n kó ẹja, ẹja pọ̀ bìbà, wọ́n jẹ yíyan, wọ́n jẹ bíbọ̀, wọ́n jẹ súnsun, wọ́n jẹ díndíndín, kódà wọ́n tún jẹ nínú ọbẹ̀ ata. Ẹja yìí náà ni wọ́n fi jẹun sùn lálẹ́ tí wọ́n gúnyán sí. Kí ló dàárín òru sí? Ìṣẹ̀lẹ̀ alágbára ńlá kan bá ṣẹlẹ̀ lọ́dún tá à ń wí yìí. Adéwọlé Àdàmọ́lá ọmọ Ọ̀jẹ̀bùnmi tí gbogbo ayé mọ̀ sí Adéwọlé Alápẹ̀rẹ̀, kábíyèsí Olódùmarè, ló bá bẹ̀rẹ̀, ló bá kígbe wá látojú oorun tó. Wọ́n pé kí ló dé, kí ló mú, kí ló ṣe é? Ní pariwo, ojú mi o, ojú mi o, ojú mi o, ojú mi o. Kí ló mú ọ lójú? Nǹkan fẹ́ sí ọ lójú ni kòkòrò kó sí ni, èé ti ṣe? Ẹni tí ó bá fẹ́, ẹni tí ó bomi sí i, bí ẹ ti ń ṣáájú rẹ̀ ní pariwo, ó ro mí, ó ro mí, ó ro mí. Orí ó ro mí ń ta mí yìí, bí wọ́n bá fàtẹ́gùn sí yóò pé ń tà òun, bí wọ́n bá fọwọ́ kàn án, ariwo ń ro mí nípa ò. Orí eléyìí ni wọ́n wà títí ilẹ̀ fi mọ́, ó jí gbogbo ara bàálẹ̀. Nígbà ilẹ̀ mọ́ ni ẹ bá fọ́n rù. Àgbégbà ni àwọn àgbàlagbà mẹ́ta tí wọ́n gbé láti dálì tèdè àbà wọn ní Lóńgẹ́. Wọ́n gbèdé Lóńgẹ́ o. Kí ló wá ṣẹlẹ̀ ńgbà wọ́n gbèdé Lóńgẹ́? Àyè tó tó àkámọ́ra, ayé ayé ni Olódùmarè nìkan lọ̀rọ̀ ayé yè, torí ìbẹ̀rẹ̀ rẹ̀ àti ìparí rẹ̀ ń bẹ látẹ́lẹwọ́ ọba mi. Ayé àpèyẹnu yẹ̀yẹ̀, kábíyèsí rẹ̀ Olódùmarè, kábíyèsí rẹ̀ ọba àrà. Wọ́n gbé Adéwọlé dìgbàdìgbà gẹ́gẹ́ mo ti wí lẹ́ẹ̀kan, ó di àbá wọn ní Lóńgẹ́. Bàbá tó bí Adéwọlé Ọ̀jẹ̀bùnmi ó ṣakitiyan, ó sapá rẹ̀ bí ti ń relé onífá ní relé aláwo, ọ̀yà lọ́dẹ̀dẹ̀ adáhunṣe, kò yọ tó níṣègùn sílẹ̀, ó délé ọlọ́sùn dánwò. Gbogbo tó ẹ̀ka bí amóṣe lòun àti Adéòtí tó bí Adéwọlé Àdàràmọ́lá fún ni wọ́n jọ sà nípa. Gbogbo gbìyànjú yìí pátápátá ni wọ́n jọ ṣe, àmọ́ orí ikọ̀ náà ni òfútù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kán òfó. Ọjọ́ kejì ọjà ni wọ́n bá bọ̀, wọ́n náwó nára, gbogbo tí wọ́n ní ni wọ́n ṣe nígbìyànjú pé kọ́mọ àwọn padà ríran. Àmọ́.
Dìbà àti ń sọ̀rọ̀ yìí, Olódùmarè kò dá ìríran Adéwọlé padà o, ṣùgbọ́n àìwá ríran rẹ̀ kò dí Adéwọlé lọ́wọ́ o láti ṣe gbogbo ohun tí ẹgbẹ́ rẹ̀ ń ṣe lókè èèpẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú, gẹ́gẹ́ bí mo ti wí, ìwádìí ó sọ fún wa pé arábìnrin kan ń bẹ tó jẹ́ bí àbúrò sí Ọ̀jẹ́bùnmi tí í ṣe bàbá Adéwọlé. Òun ló gbà wọ́n níyànjú pé ẹ̀ bọ̀dá mi, wọ́n ń pa arábìnrin ọ̀hún ní ìyá Ẹ̀sẹ̀, bọ̀dá mi, bẹ́ẹ̀ bá fẹ́ kí ìrònú kó dínkù lára ọmọ yín, tẹ́ fẹ́ kí ìgbé ayé rẹ̀ ó nítumọ̀ kó yàtọ̀, ẹ̀ ṣe wóbìnrin fẹ́ fún Adéwọlé. Ìyá àmọ́ pé ìyá Ẹ̀sẹ̀ ní ìyá Àbàdàn. Olóògbà wọn mọ̀ràn lọ́dún náà lọ́hùn, ó sì tẹ̀lé ìmọ̀ràn náà. Kò wá kú bí wọ́n ti róbìn. Ó kù ẹni tí ó fi ọmọbìnrin rẹ̀ lẹ̀ tí ó yọ̀ǹda fún ẹni tí ò rína pé kó fi ṣàyà. Wọ́n wá ṣe wàhálà títí fàìmọye ọdún. Òṣùpá ń yí lura wọn, ọdún gorí ọdún, oníkérésì ń ṣe kérésì, onítùnú àwẹ̀ ń ṣètùnú àwẹ̀, ọlọ́dún iléyá ń ṣe tiwọn, àwọn onífá Ṣàngó gbogbo ọdún wọn yí lura wọn. Wọn mọ̀ róbìn fẹ́ fún Adéwọlé. Lẹ́yìn àìmọye ọdún lOlódùmarè tó sọ wípé àsìkò tó tí wọ́n ò rí obìnrin fẹ́ fún Adéwọlé. Bàbá kan bẹ tí wọ́n ń pè ní bàbá Sìmíyọ̀ Alátiṣe, gẹ́gẹ́ bí ìwádìí ṣe fìdí ẹ̀ múlẹ̀. Bàbá yìí lOlódùmarè padà lò ní sábàbí fún Adéwọlé tó fi padà di ẹni tó lóbìn lọ́ọ̀dẹ̀. Torí pé nígbà tọ́rọ̀ yóò fóbi kò fóbi, ìtí wọn àwọn èèyàn ń jẹ lẹ́nu ni pé ọ̀dà báwọn ẹbí rẹ̀ bá tiẹ̀ ṣe kò kárí tí wọ́n gbárùkù títẹ́ lóbìn lọ́ọ̀dẹ̀, iṣẹ́ àwọn ẹbí rẹ̀ náà ni wọ́n mọ̀ bá àbọ̀yàwó rẹ̀. Èyí gan-an ló ń domi tútù sí àwọn tí wọ́n lóbìnrin lọ́dọ̀ tí wọ́n lè sọ pé kò fọmọ àwọn ṣàyà. Àmọ́ bàbá Sìmíyù Alátiṣe yìí, òun ló wá gbé ìgbésẹ̀ ìgbé ọ̀dà ẹ̀yìn, wọ́n sì gbìyànjú àti tanáwádìí ọmọkùnrin yìí. Òun ló wá gbọ́ pé Adéwọlé lóko tí ń dá ẹni tí ò ríran. Nígbà tí bàbá Sìmíyù Alátiṣe tó débi tí Adéwọlé ti ń dáko, ẹnu yá ẹni tí ò ríran òun ló palẹ̀ lọ báyìí, torí gbogbo ohun tó ti gbìn, kòkó ti taná, àwọn ewébẹ̀ náà ti so ẹ̀gẹ́ lọ. Irúfẹ́ irú eléyìí ó yẹ ká fún lóbìn, ó yẹ kó níyàwó. Ẹni yìí ló padà wá lọ dúró wípé àrùn ó ní tó lè fi bọ́yàwó ó bá fẹ́yàwó. Bọ́lọ́dùmarè bí ó ṣe jẹ́ kí Adéwọlé kóróbìn fẹ́rẹ̀ẹ́ o. Ẹ wá gbọ́ mi, ó fẹ́ kínní kò sábíámọ́, ó fẹ́ kejì, ó fẹ́ kẹta, ó dorí ẹ̀rí wọ̀rọ̀kọ̀ kó tó di wípé obìnrin dúró lọ́ọ̀dẹ́ rẹ̀ tó sì ṣàbíamọ́ ẹlẹ́rìn wọ̀rọ̀kọ̀ fún Adéwọlé. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí gbọ́ mi, ojú tẹ́ ẹ fún wò mí ò ní fọ́, etí yín ò ní di o. Bẹ́ẹ̀ tí ń rówó ra dátà, ọ̀nà bẹ̀ ò ní dí láṣẹ Èdùmàrè. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́nu bàbá àgbà Adéwọlé gangan fúnra wọn nípa pé a sọ pé wọ́n ń dáko, kí bàbá ó ṣàlàyé fún wọn. Ẹni ẹ ó yà yín lẹ́nu pé bó lẹ́ni tí ò rí náà ó ṣe máa dáko tí ọmọ kọbì tó tún mọ́, ó tún wá ń dáko títí ó tún lóko kòkó. Ẹ̀já gbọ́ lẹ́nu bàbá gan bí wọ́n ti ṣàlàyé fún wa nígbà tí a ṣàbẹ̀wò iṣẹ́ ìwádìí sí ọ̀dọ̀ wọn. Bàbá, bó o lẹ ti wá ń ṣe, àwọn èèyàn pa àwọn irọ́ kan mọ́ yín tó pọ̀. Nínú irọ́ tí wọ́n pa mọ́ yín ni pé wọ́n ní bẹ́ẹ̀ ti rí náà ẹ̀ máa dáko. Ẹ gbọ́.
Pẹ̀lú ògùn Ọlọ́run kì í ṣe rọ́.
Kì í ṣe rọ́.
Àgbà tó dé ni bá mọ́ ẹ́ lóko. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ńgbà wọn èè fẹ́ tí wọn èè fẹ́ yàwó, ǹgbà tí fẹ́ yàwó bí ọ̀bá wípé agbára tí mo ní tí wọ́n ní ta ni ọba máa ńgbà tẹ́ ń pẹ́ fẹ́ ẹ bá fẹ́ mi, ẹ bá fẹ́ mi, ta ni ó máa bá fún lóúnjẹ? Àgbọ̀ fáwọn èèyàn rẹ̀ wọ́n bá kára mọ́, wọ́n bá ṣe
wọ́n bá ṣe ìnáwó díẹ̀.
Àti gbéyàwó òtẹ́jọ́.
Àti gbéyàwó ọ̀tẹ́jọ́ àti Lọ́mọ sòrò níbẹ̀ bá gbéyàwó ní ìsìn, ta ni ọmọ bá tọ́jú ẹ̀?
Owó ọbẹ̀ ló ṣòro.
Àbí táwọn èèyàn rẹ̀ náà ni ọmọ fúnyàwó lóúnjẹ, ni ọmọ ṣe gbogbo ẹ̀ nǹkan kan. Àbí bàbá ọmọ yìí lọ́ba ta tí ó da bàbá Sìmẹ́yù, bàbá Sìmẹ́yù alákìkì ó ní ọ̀dà wọ́n wá sí tẹ́sì mi tí wọ́n wá yọ mi wò pé bóyá mò ń purọ́ kó tó di pé wọ́n bá ń fẹ́ mi. Nígbà wọn ó dìbì oko tí mo dá rẹpẹtẹ ni, àwọn apá kan ti tó wò mí, àwọn apá kan ti wẹ̀wẹ̀ rẹ̀, àwọn apá kan mo fà, àwọn apá kan gbẹ kókó. Bàbá Sìmẹ́yù Ọlọ́run foríjì, ó ní káwọn ọ̀bọ ń wọ́ yìí fẹ́ bẹ́ẹ̀ ni, káwọn ọba fẹ́ bẹ́ẹ̀ o, kódà ẹni tó rìnà gan kò lè ṣe irú iṣẹ́ tí ń ṣe.
Ìgbà táwọn náà ti dóko yìí tí wọ́n rí lọ.
tí wọ́n rí iṣẹ́ tí mo ṣe Wọ́n ní kódà òun wọ́n yìí tí o ti fẹ́ bẹ́ẹ̀ náà. Àbí wọ́n ní tó bá yẹ pé bí ẹnìkan tó lẹ́ni tí ò lè dápá gbé mi nǹkan sọ káàbà máa ṣe nígbà olúwẹ̀ ọba láàárọ̀ lẹ̀ kò parí.
Gbà tó kó dídà ẹ̀ ń dáko lóòótọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bó lẹ tí wàá máa ń ṣe tẹ́ fi máa bẹ́ẹ̀ tí ẹ máa ń sàn kò dín tẹ́ ẹ bá gbìn tẹ́ ẹ fi máa roko máa ń dì.
Ọlọ́run fi hàn mí o. Kódà bí mo gbọ́n bí mo lọ́ta wọ́n dà mọ̀.
Ẹ dá ata yín mọ̀.
Wọ́n dà mọ̀ yàtọ̀ fún kókó. Bí mo gbọ́n rúgbìn pé àfẹ́ làṣà àfẹ́ ọyọ́ ń dà mọ̀. Àá gbìn ṣé torí tá a fi dáko àá gbìn gẹ̀.
Bàbá, àwọn iṣẹ́ oko àrójẹ ó ṣe é fewé mọ́, ṣùgbọ́n bó lẹ ti wá ń ṣe ọgbọ́n ò lè dá sí bí yóò bá ní àyàn kó lè gbìn kòkó kó yè, bó lẹ ti ń gbìn kòkó.
Nígbà mo bá yìí ti gbìn ewé kòkó kó ṣe kòkó wẹrẹ tá à ń lọ́hùn kò ṣòro dámọ̀ ń dámọ̀ yàtọ̀ fún kókó.
Àbẹ́ ń gbà àwọn kan tí wọ́n bá yín ṣiṣẹ́ díẹ̀ ni.
Lọ́ta lọ́bẹ̀ tí wọ́n bọ̀ ṣẹṣẹ́ díẹ̀. Pẹ̀lú kan náà ni mò ń bẹ́yàn sí tí mo bá ṣanko lẹ̀ tó bá pọ̀ yòó tó tó bí ẹgbẹ̀ta ibi tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ ń sàǹgbà náà tí ó pọ̀ tó tó bí ẹgbẹ̀ta tí mo bá ṣan lẹ̀ bá ń tó bá pọ̀ wọ́n bá ń gbìn gbàdú ẹni. Torí kí n má máa gbìn ebè kan lẹ́ẹ̀mejì.
Lẹ́ẹ̀mejì.
Kí n má máa gbìn súkesúke, wọ́n bá gbìn gbàdú ẹ̀. Tí wọ́n bá ti bá gbìn gbàdú ẹ̀ tó bá ti wù.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa roko mọ́ Bẹ́ẹ̀ bá wá fẹ́ bẹ́ẹ̀ ńkọ́?
Èmi náà roko mọ́ nǹkan. Wọn ò rán àṣà abẹ nígbà tí ń fọ́ kàn. Bẹ́ẹ̀.
Bó bá dásìkò tẹ́ fẹ́ kórè rẹ̀ mò ń sọ.
Tó bá Wọ́n yà á.
Tẹ́ fẹ́ lọ ya àgbàdo. Sẹ́yìn náà lẹ́ ya.
Ta ní àbá ń ya, ta ló bá ń gbìn. Èmi náà ni wọ́n yà á. Èmi ní yà á. Nígbà míì tágbàdo ọ̀bà ta tí ìbá tí ta, wọ́n ó hun àgbọ̀n tó tóbi, àgbọ̀n kò. Ń hun àgbọ̀n kò tó tóbi, yóò ga tó báyìí.
Àgbọ̀n tí ó dà bí kòkó ńlẹ̀.
Kòkó ńlá ni ń wà rọ̀ sí i. Nígbà bá wá di pọ́tà ni ń wà máa yín ta. Ni ń wà máa yín ta. Ntí ń dọ́gbọ́n tí ń ta kóńgò 8. Nígbà míì tí ń ta kóńgò 10. Ń wà máa yín ta bí a bá táwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti ń bẹ̀ mí pé àwọn fẹ́ ra
Ọ̀rá àgbàdo rà lọ́jà o.
Ọ̀dà ń retí yín o. Ẹ jẹ́ kí yín bá bàjẹ́ ọ̀dọ̀ ọ̀la ni o. Wọ́n ó pọ̀ dànù ọ̀la náà ọ̀dà ọ̀la náà dá. Wọ́n ní kí yín tó tó dọ̀la.
Ẹ̀yin náà lẹ́sìn tún yín nǹkan yín.
Ta ní àbá yín? Èmi náà ní yín.
Wá wo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán.
Kò bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara. Kò bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara. Kò bá tó tó ara.
Fọba ara kò kọ́ bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara.
Kábíyèsí rẹ̀ Olódùmarè ọba, àfọ́jú tí ń dáko, tí ń roko, ń kọbè, ń tún kéré oko lọ́dún fúnra ara rẹ̀. Ṣáwọn tá a pé ẹ wá wò lójúpọ̀ Wá Wo TV níbi tá a ti ń pàpẹ̀tẹ̀ àrà Olódùmarè. Ṣó ti wá tán náà nu? Kí làwọn nǹkan míì tó tún ṣèmọ̀ tó ṣàrà lára Adéwọlé Alápẹ̀rẹ̀ ọmọ Ọ̀jẹ̀bùnmi? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Adéwọlé a máa rìn fúnra rẹ̀ láì tẹ̀pá, láì fa ẹnìkankan dání, lọ sóko, lọ sódò, lọ síwá, lọ sẹ́yìn? Adéwọlé a máa gòkè odò, a máa gbanú omi kọjá tí ó la odò kọjá fúnra rẹ̀, bó ti wulẹ̀ kómi ọ̀hún ó kún tó, yálà lásìkò òjò àbí nígbà tẹ́ ẹ̀rùn bá ń mú. Àwọn odò nínú àwọn odò tá a gbọ́ gẹ́gẹ́ bí ìwádìí ṣe sọ, odò Àwẹ̀rẹ́lé, àwọn tó bá mọ gbogbo àyíká àti àyídà àbí tá à ń sọ ní nǹkan àwọn agbègbè bíi Dálì, Mọ́mú, Lóńgẹ́, wọn ò ti mọ irú odò tá à ń sọ. Odò Àwẹ̀rẹ́lé yìí, odò Alápàtà àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn odò tí Adéwọlé tí mọ́ lànà rẹ̀ kọjá nù láì ríran. Adéwọlé tí ò ríran, kábíyèsí Olódùmarè, àtúmọ̀ mú ẹni tó ríran kọjá nínú odò. N ò ní jẹ́ kí bàbá Adéwọlé kí wọ́n sọ èyí fúnra wọn. Ẹ jẹ́ ká wo bí ìyá wa Bọ́látùmí, ìyá Ilégbò ní Lóńgẹ́, bí wọ́n ti ròyìn Adéwọlé Alápẹ̀rẹ̀ tí wọ́n sì ṣàlàyé àwọn àrà tí ń bẹ lára rẹ̀, kódà àwọn ìta àti ìmẹ́nubà tá àti ìdárúkọ tá a sì padà sọ nínú àlàyé yìí tá a mú lọ́kọ̀ọ̀kan èjèèjì.
Ìyá Elégbò ní Lóńgẹ́.
Ìyá wa ní Mọ́tàlá Elégbò ní Lóńgẹ́, àwọn náà ni ẹ̀ ń wò ní ojú ìwòran yìí gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn tí wọ́n lè fìdí ń tá a wá wá sí Lóńgẹ́ múlẹ̀ wípé Ràífù Adéwọlé ọmọ Adáramọ́lá wípé lóòótọ́ lóòótọ́ ni pé lóòótọ́ ni kò ríran, ṣùgbọ́n ń dára. Mọ́mọ́, àwọn nǹkan wo lẹ mọ̀ tó jẹ́ pé ẹni tó ríran ni máa ń ṣe, ṣùgbọ́n tí Adéwọlé Alápẹ̀rẹ̀ ń ṣe?
Adéwọlé Alápẹ̀rẹ̀ ó máa ń tó ń dáko tó pé inú ẹ̀gẹ́ wọn kì í kún.
Inú ẹ̀gẹ́ wọn ìkún.
Inú ẹ̀gẹ́ wọn èkún.
Kò sẹ́ni tí bá wọn ro.
Kò sẹ́ni tí ń bá wọn ro, àwọn náà wọ́n ń fà sí Ọlọ́run ro ní erinwó ń bẹ̀. Kódò bá sì kún, Ọlọ́run mú wọn jákè.
Wọn ó jákè fúnra wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
A ti ẹ̀ gbọ́ pé wọn a tún mọ̀ fàyàn lọ́wọ́ kọjá ní odò.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Yàtọ̀ sí pé wọ́n ń dáko, àwọn nǹkan míì wo wọ́n tún ń dá lára pẹ̀lú bí wọn ò ṣe rí náà yìí?
Wọ́n ń kírun.
Tí wọ́n ń dá lára, a gbọ́ pé wọ́n máa ń kọ̀pẹ́, ṣé lóòótọ́ ni?
Wọ́n ń kọ̀pẹ́ o. Wọ́n máa ń kọ̀pẹ́ dáadáa.
Wọ́n ń kọ̀pẹ́.
Sí ikọ̀ dúdú, wọ́n ń kọ̀pẹ́ o. Tó bá ti fọwọ́ bà wò tó ti tu dòdòdó, kò ní kọ̀ wọ̀. Á ní èèyàn ọ̀pọ̀n. Tó bá ti lọ́wọ́ ọ̀rọ̀, èèyàn ọ̀pọ̀n nù.
Ìyẹn ni pé tí wọ́n fi ń dá ọ̀pẹ mọ̀ pé ṣó pọ́n àbí kò pọ́n, tí wọ́n fi ní kọ dúdú fẹ́yìn tẹ́nu bá wọn kọ̀pẹ́ ni pé.
Bí bá sì tán dámọ̀ rẹ̀ tán, yóò tán fi hun àgbọ̀n. Ọwọ́ wọn lè ń wó ilẹ̀ yìí o. Ògo Ọlọ́run ni o.
Ìyẹn ni pé àwọn àgbọ̀n tí Adéwọlé Alápẹ̀rẹ̀.
Àwọn rẹ̀ rèé o.
Àwọn tí àgbọ̀n òun ló ń hun àwọn àgbọ̀n yìí.
Àwọn ní àwọn pẹ̀lú ògo Ọlọ́run, ọwọ́ wọn ni a tún fẹ́ rà báyìí ní ìsìn.
Tẹ́ ẹ kó wá yìí. Ìyẹn ni pé ẹ tún fẹ́ kí wọ́n tún hùn míì fún yín.
Pẹ̀lú ògo Ọlọ́run gbà tí ń bẹ láyé tí ń bẹ láàyè.
Ṣé ẹ̀yin tẹ́ jọ wà ní Lóńgẹ́ nìkan lẹ mọ pàtàkì apẹ̀rẹ̀ wọn ní àbíwò?
Àti ẹ̀ mọ rírì rẹ̀ dáadáa. Ó sì ń ṣàǹfààní fún àtẹ̀mẹ́ta fi ń wẹ̀kù. Tẹ̀mẹ́ta fi wọ́n ń wẹ̀kù gan. Àwọn náà wọ́n máa bá ní ọ̀hún.
Ṣẹ́yìn ará Lóńgẹ́ nìkan lẹ wá máa ń lo apẹ̀rẹ̀ wọn?
Àwa Lóńgẹ́ nìkan kọ́, gbogbo àdúgbò.
Àwọn bí àwọn àdúgbò wo?
Ládìpọ̀ máa ń lò.
Ládìpọ̀.
Abọ́yàwó máa ń lò. Ìsọ̀bọ̀rọ̀ máa ń lò. Gbogbo Ògùnmákin ń lò. Gbogbo ọwọ́ Dálì wọ́n máa ń hun ni tí wọ́n fún wa lówó lẹ̀ tí wọ́n pè kí wọ́n gbé pàdé àwọn ọmọ wọn.
Dálì.
Òṣùwọ̀n ni.
Òun ni wọ́n fi ń ṣe òṣùwọ̀n àwọn nǹkan tí wọ́n ń tà lọ́jà mọ́mu.
Wọ́n tún hun odidi tó ṣe é kó nǹkan sí tó dàbí dúrọ́ọ̀mù.
Tí wọ́n ń tà lọ́jà.
Tó ń pè ní kò ńlá.
Èkó nù.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ti mọ̀ pé tá a bá ti lọ, a fìdí ń tá a wá lọ múlẹ̀ láti fi jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kì í ṣàlọ́, òdodo ni ó dẹ̀ ń ṣẹlẹ̀. Lẹ́lọ́yìnbó ń pè ní strange but true. Ẹ lẹ́ńbẹ̀ wọn, ẹ kú kalẹ̀.
Wá Wo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán.
Mò ń padà bọ̀ níbi ọ̀rọ̀ ọ̀pẹ kíkọ àti apẹ̀rẹ̀ híhun tí ìyá wa Bọ́lá Tòmí Elégbò Nílóńgẹ́ tá a wo ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a ṣe fún wọn tán nísìnyí. Mò ń padà bọ̀ níbi àwọn nǹkan tí wọ́n ṣàlàyé yẹn. A farabalẹ̀ wá tú síwájú sí i, àmọ́ ká tó máa tẹ̀síwájú, mo fẹ́ ká gbọ́ nǹkan kan lẹ́nu bàbá àgbà Adéwọlé Alápẹ̀rẹ̀, níbi tí bàbá ti ṣàlàyé bí àwọn owó tà ń ná bí wọ́n ṣe rí fún wa, láì jẹ́ pé bàbá ríran rí àwọn owó yìí rárá àti rárá. Mo sọ lẹ́ẹ̀kan. Bó wa lè tẹ́ fẹ́ wá tajà, bó lẹ ti mọ iye owó?
Nígbà tó jẹ́ pé ẹni tí ó rà tó wá tó wó bá jẹ́ pọ̀nkan tó jẹ́ sílè 10, òun náà ni ó ṣàlàyé fún mi. Yóò pé pọ̀nkan leléyìí o, sílè 10 leléyìí o. Yóò ṣàlàyé fún mi. Àsìkò ìgbà kan, ṣé ẹ mọ̀ pé àsìkò ìgbà kan a ná owó wẹrẹ rí, àbí mo purọ́? Ẹni ó bá ṣejú rẹ o. Oríṣi méjì la ná owó wẹrẹ ńgbà náà. A ná onípupa, a ná onífunfun. Àbí bẹ́ẹ̀ kọ́, kó tó di pé a ná owó wẹrẹ mọ́. Kọ́bọ̀kọ́bọ̀ alùjú pàlàbà pàlàbà, a ná rí. Ọ̀rọ̀ nìní, a ná rí. Èépè pìnì tó lujú, a ná rí. Sísì sísì kélébé kélébé báyìí, a ná rí. Tọ́rọ́ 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 sí tó, tọ́rọ́ tọ́rọ́ sí tó.
Tẹ́ ẹ tún júwe wọn.
Ẹ̀ ṣe á ní má dà mọ̀. Nígbà mo bá ti mú lọ, mo ò ní yàtọ̀ lọ́wọ́. Wọ́n yàtọ̀ lọ́wọ́. Tọ́rọ́ sísì òun ṣe kélébé. Tó ti yé yín, ó tún ṣe kélébé ju tọ́rọ́ lọ. Kọ́bọ̀kọ́bọ̀ òun ṣe pàlàbà pàlàbà ju èépìnì lọ. Èépìnì náà, òun náà tún ṣe pàlàbà ju ọ̀nìní lọ. Nígbà ayé ọ̀nìní.
Ẹ dá wọn mọ̀ bí wọ́n ti pọwọ́ léra wọn.
Mo dá wọn mọ̀.
Nígbà bébà wa dé ńkọ́?
Nígbà bébà náà dé, bẹ́ẹ̀ náà là náà.
Bó lẹ ṣe wá dá wọn mọ̀ yàtọ̀ síra wọn?
Ṣé àwọn Ẹni ó bá ti, ẹni mo bá ti ta nǹkan fún tàbí ẹni mo bá ti fi hàn, yóò sọ fún mi pé sílè 10 lè yí o, pọ́n nǹkan lè yí o, ṣé ẹ mọ̀ pé a ná pọ́n nǹkan rí?
Owó bébà.
Àpò méjì àbọ̀ lè yí o, àpò méjì àbọ̀ lè yí o.
Bàbá, ṣé ẹ dá 1,000 mọ̀ láì? 1,000 odidi iṣẹ́ ẹ dá mọ̀.
Nígbà wọn bá ti fún mi pé 1,000 ní ọ̀tọ̀ ní ń sì fi sí, ọ̀tọ̀ ní ń fi sí, mo dá mọ̀.
Ó lágbára o.
Ọ̀tọ̀ ní ń fi sí.
Fúnra Elédùmarè ló mọ̀ọ́mọ̀ fi yín dára kẹ́yìn ló lè rí àrà tó pọ̀ dá.
Bó ṣe rí gan-an ni.
Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Bó ṣe rí gan-an. Ọlọ́run ní ipá èmi gan ọ̀ka. Ọ̀ka.
Mo sọ lẹ́ẹ̀kan pé bàbá yìí, bàbá máa rìn lọ sóko lọ sódò láì tẹ̀pá, tẹ́nìkan ò sì ní fa bàbá lọ́wọ́. Àfihàn rẹ̀ òní mo fẹ́ kẹ́ ẹ wò yìí, kẹ́ ẹ lè ṣẹ̀rí ọ̀rọ̀ tá a sọ gan-an nípa Adéwọlé Alápẹ̀rẹ̀. Bàbá lẹ́ẹ̀mọ̀ wò yìí tá a ní bàbá bàgbà tiẹ̀ ti dé tẹ̀lé gọ̀pẹ́ ìṣojú wa, tá a lè dààmú yín pé kẹ́ ẹ̀ tún wá lọ sóko. Ó yẹ kó ní tẹ́tì ẹ̀ fi hàn wá nínú gbogbo tá a ti gbọ́ kàtó wa báyìí. Bàbá ní à, mo lè rìn lọ mọ́sálásí fúnra ara mi tẹ́nìkankan ò ní fọwọ́ mú, bó tẹ̀ jẹ́ pé bàbá ti lọ tipẹ́, torí pé ńgbà bàbá ti dé àwọn ọmọ wọn ti ní kí wọ́n mọ̀ kírun wọn nù lé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ní tí bàbá ti ṣe fáìmọye ọdún ẹ̀yìn làákàyè wọn ó sì mọ̀nà mọ́sálásí ti ṣojú inú. Ẹ já wo bàbá bí wọ́n ti ń rìn láì tẹ̀pá, láì ṣẹpẹ́ nìkankan ń fà wọ́n lọ́wọ́.
Kùkọ́ bá tó tó ara.
Fọ́ ọba ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara. Ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara kò ká bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọ́ ọba ara.
Ẹ kú etí gbọ́ tó ń wojú ìwòran, etí náà ò ní di, ojú náà ò ní rí lédè yìí. Wáwo TV òun náà lẹ́ ń jẹ̀gbádùn lójú òpó YouTube yín. Ẹ click subscribe, ìyẹn ni pé ẹ tẹ bọ́tìnì tí wọ́n kọ subscribe sínú ọ̀dà pupa yẹn. Ẹ̀yẹn ni ó jẹ́ kẹ́ ẹ láǹfààní àti máa mọ gbogbo ohun tí ń bẹ ní Wáwo gangan tá a pàpẹ̀tẹ̀ rẹ̀ pé ẹ wá wò. Ẹ fọwọ́ kan àmì agogo yẹn, aago ìgbàlà ni. Ẹ bẹ́ẹ̀ bá ti fọwọ́ kan, notification bell lélẹ́ẹ̀bó ń pè é, àjọ dọ̀kan nù, àbájọ lẹ̀pọ̀ tán yányán. Wáwo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán. Ẹ má gbàgbé pé ètò wa Ìṣẹ̀ǹbáyé yóò gbéra sọ lórí Wáwo TV láìpẹ́ láì jìnnà, níbi tá ó ti máa wú, a máa wú tí gbòǹgbò tí gbòǹgbò, a máa wú kúlẹ̀kúlẹ̀ àwọn ọ̀nà èdè Yorùbá eléyìí tó fìpìlẹ̀ àti orísun wọn gangan hàn, pàápàá jùlọ àwọn òwe, àṣàyàn ọ̀rọ̀, àjùmọ̀rìn ọ̀rọ̀ àti àwọn ọ̀rọ̀ Yorùbá tá à ń múlò lójoojúmọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé àmọ́ bó gan ni wọ́n ti ṣẹ̀ wá, àmọ́ orírun wọn gan. Gbogbo eléyìí láàmú tún palẹ̀ lórí ètò tá a pè ní Ìṣẹ̀ǹbáyé ní ojúpọ̀ Wáwo TV yìí náà ni lẹ́tì máa bá a pàdé, tẹ́sì máa gbádùn rẹ̀ bígbà téèyàn bá ń gbádùn ọbẹ̀ ẹni lárọ̀dá òjò. Adéwọlé Alápẹ̀rẹ̀ lórí àrà Olódùmarè tá a pè wá wò tá a ń bá bọ̀ lọ́sẹ̀ yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Adéwọlé a máa kọ̀pẹ́, kódà a máa pa ejò lórí igi ọ̀pẹ pẹ̀lú bí ò ti ríran. Ọ̀dà bírọ́ ni bóòótọ́ ni, ẹ jẹ́ á gbọ́ làbárè lẹ́nu bàbá àgbà Adéwọlé gangan fúnra ara wọn. Bàbá wa Adéwọlé Dáramọ́lá tó gba ayé mọ̀ sí Adéwọlé Alápẹ̀rẹ̀. Ẹ ti bá wa fìdí ẹ̀ múlẹ̀ pé wọn parọ́ mọ́ yín o, òótọ́ ni ẹ̀ mọ́ dáko. Ẹ sì ti tún jẹ́ kó yé wa wípé lílo agbára yín dídá oko yìí gan-an ló padà jẹ́ kí ẹni tó fẹ́ ṣalátọ̀nà bẹ́ẹ̀ ti fẹ́ obìnrin kó wá dúró lẹ́yìn yín gbágbágbá pé ẹni tó lágbára tí ń ṣiṣẹ́ oko báyìí, irọ́ o, ó tó láti gbéyàwó. Bàbá wọn tún parọ́ míì mọ́ yín. Wọ́n ní ẹ̀ mọ́ dá, ẹ̀ mọ́ gọ̀pẹ, ẹ̀ mọ́ dá ọ̀pẹ, ẹ̀ mọ́ kọ̀pẹ, ẹ̀ mọ́ dẹ́mu.
Bẹ́ẹ̀ ní tòótọ́ ni wọn ò purọ́. Bí ò bá ṣe àgbà tó dé, ẹ̀ bá ṣe gbogbo nǹkan wọ̀nyí lójú yín tí ò bá jẹ́ dà lójú fẹ́yìn náà. Àmọ́ létí wọ́n bí ọdún mélòó lẹ́yìn ní tó ṣẹlẹ̀ ní ló fi ń dùn mí lápá kan.
Àgbà ti dé.
Àgbà ti dé ni.
Egungun yẹn ò pé bí tàtẹ̀yìnwá.
Kò pé, kò pé ni. Bá ṣe gbogbo nǹkan wọ̀nyí tí ò bá dá yín lójú pé bí wọ́n ti ròyìn ẹ̀ bẹ́ẹ̀ làwọn bá o.
Bàbá wa Adéwọlé, Ẹ má jẹ́ àwọn èèyàn gbọ́.
Náà.
Ẹ sọ fẹ́mi nìkan, ọgbọ́n wo lẹ̀ máa dá sí i láì pẹ̀lú bí Ọlọ́run ṣe gbà rínà yín tẹ́ ẹ ń gọ̀pẹ dọ́pẹ?
Ọ̀dà gbọ́n kankan sí Ọlọ́run ni.
Ṣé ẹ ti máa ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé ìrìnà lọ? Ẹ ti máa ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé ìrìnà lọ?
Pé mo ti máa ṣe tẹ́lẹ̀ kó tó di pé ìrìnà Ìrìnà àìrìnà dé.
Ẹ ti máa ń tẹ́lẹ̀.
Pé àìrìnà dé. Mi ò ṣe tẹ́lẹ̀. Ẹnu ìgbà mo tí ìrìnà ni, ẹnu ìgbà mo tí ìrìnà ni mò ń ṣe oko. Mò ń lo oko tẹ́lẹ̀tẹ́lẹ̀, mò ń ṣe ṣe n ò mo kéré díẹ̀.
Ẹ tí ẹ yìí ṣe pé ẹ máa kọ̀pẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tẹ́
Ẹnu ìgbà òrìnà ni mo kọ́pẹ, ni mo kọ́pẹ, mo máa gùn, ni mo máa kọ.
Ta ló wá kọ́ yín? Irú ìka èèyàn wo ló sábà pé ẹ̀ rí náà kó tó máa kọ́ yín bẹ́ẹ̀ tí máa gọ̀pẹ? Àbẹ́ ẹ̀ rí pé kà ni bàbá?
Fúnra mi mo lọ́gbà.
Fúnra yín?
Kò ṣe kà, fúnra mi mo lọ́gbà, mo máa gbà lọ.
Ìgbà tẹ́ fi gọ̀pẹ.
Eré ìgọ̀pẹ.
Fúnra yín lẹ́ lọ, fúnra yín lẹ́ lọ bẹ́ẹ̀ lóko.
Ìgbàlà ló ń gbà náà wọn ò ṣe ni.
Ẹ wá gọ̀pẹ fúnra yín.
Ẹ̀ ń dùn ejò ń fọ́ fà báyìí lórí ọ̀pẹ.
Irọ́ ni.
Wàláì tàlẹ́ Olódùmarè gbọ́.
Bó o lẹ́sẹ̀ mọ̀ pé jò wà ń bẹ̀?
Ẹ ẹ̀ mọ̀, nígbà mo bá ń fọ́ wá pàrọ̀ òkì tí mò ń wo, tí mò ń fọ́ wá nǹkan pọ́n kí ẹ̀yìn wọ́n fọ́ kàn ẹ̀ ń wàá fà sílẹ̀.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Ṣé ó kù ó kù nìbọn ró? Adéwọlé Alápẹ̀rẹ̀ ó mọ̀ ń fi àìríran rẹ̀ ìfi ń dára tẹ̀ǹtó ríran gan-an tí ò lè dá, tẹ̀ǹtó ríran gan-an tí ń ṣọ̀lẹ tí ń ṣèmẹ́lẹ́. Ǹjẹ́ mọ́ ìpè bí Adéwọlé bí ò ti ríran yìí ń hun apẹ̀rẹ̀ eléyìí gan ló sì fún lórúkọ tó fi gbajúgbajà tí gbogbo ayé fi mọ̀ ọ́n sí Adéwọlé Alápẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ lẹ́nu ìyá wa Bọ́lá Tùmí Elégbò Nílóńgẹ́ tá a gbọ́ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni Adéwọlé, kẹ́ ẹ lè mọ̀ wípé ó mọ̀ dáadáa nípa bá a ti hun apẹ̀rẹ̀. Bàbá tún ṣàlàyé fún wa bá a ti díẹ̀ nínú bá a ṣe ń hun apẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ tún ni bàbá àtúndúró pé bàbá àníkẹ́ ẹ ṣe àfihàn káwọn èèyàn lè mọ̀ wípé n tá a wá mú àrímú lóòótọ́, ẹ fi hàn wá ẹ̀jẹ̀ àárí bó o lẹ̀ ti máa ń hun apẹ̀rẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ríran. Bàbá mọ̀ tún ṣe léyìn hàn wá. Kábíyèsí rẹ̀ Olódùmarè ọba àrà. Bàbá fi hàn wá o. Àti bí àlàyé bàbá àti àfihàn fọ́nrán bí bàbá ṣe ń bó ṣe ń fi hàn wá bá a ti hun apẹ̀rẹ̀. Ẹ jókòó, ẹ fẹ̀yìntì kẹ̀kẹ́ gbádùn méjèèjì pọ̀ bá a ti ṣe gbé e wọnú ara wọn. Ẹ̀lẹ́ ń bẹ̀ wọn, ẹ kú kalẹ̀. Ẹ gbọ́, wọ́n tún parọ́ kan mọ́ yín, wọ́n lẹ̀ máa ń hun apẹ̀rẹ̀.
Dáadáa.
Bó lẹ ti ṣe lé?
Ẹ̀yàn ọkọ mi nígbà bàbá mi ń hun ẹ, mò ń fọwọ́ sí báyìí, mò ń fọwọ́ wò, mò ń fọwọ́ wò bí mo ṣe máa hún ni.
Èèyàn ọkọ mi.
Bàbá yín máa ń hun apẹ̀rẹ̀.
A máa hun gbàgbé, yóò lò ní òkè ta o.
Kó tó di wípé ìrìnà lọ lẹ ti máa ń rí bàbá yín.
torí
Kó tó di pé ìrìnà yín lọ lẹ ti máa ń rí bàbá yín ṣe máa ń hun apẹ̀rẹ̀.
A máa rí.
Ìyún lẹ ti wá ní òye rẹ̀ lẹ fi ń hun nígbà tí ìrìnà lọ.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn tẹ́ ẹ fi hun, ṣé ẹ̀yin náà lẹ́ lọ bẹ́ẹ̀ lẹ́ fà fúnra yín?
Èmi ń kọ́, máa ń kógún òjì, mọ́ jù bẹ́ẹ̀ lọ tí ó bá ṣe pé ká gbà, màá pé wọ́n tọrọ gbà kí n gún lójú yín kẹ́ ẹ rí, kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe.
Ìyẹn ni pé ọ̀pẹ tẹ́ ẹ bá ti kọ ibẹ̀ náà lẹ́ẹ̀ ti bẹ́ àwọn tẹ́ fi hun apẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ náà lèyìn ó ti bẹ́ àwọn tó lè ṣe hun pẹ̀rẹ̀. Mo ti dá mọ̀. Nígbà mọ̀ ń kọ̀ pẹ́ kí tí ó lẹ̀ tí ó ṣe hun pẹ̀rẹ̀ mo ti dá mọ̀.
Fún àwọn ọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ nípa èdè Yorùbá, kí lorúkọ tí ẹ mọ̀ ń tẹ́ fi hun apẹ̀rẹ̀?
A kí
Ṣé orúkọ tá a fi hun apẹ̀rẹ̀?
ẹ̀gbọ́n wa Alhaji Adéwọlé Dáramọ́lá látàárọ̀.
Òwá ni.
Òwá.
Wọ́n ṣe wọ́n kó àbálẹ̀ wa.
Ara ìmọ̀ ọ̀pẹ náà la sì ti ń rí.
Àrò ọmọ ọ̀pẹ la fi ń rí o.
Àwọn ni wọ́n fẹ́ jẹ́ kí àlá wípé a fẹ́ kí bàbá
Àrò ọ̀pẹ la
Bẹ́ẹ̀ bá ti fẹ́ bá ẹ wà, bàbá, ẹ ṣàlàyé fún wa bá a ti ń hun apẹ̀rẹ̀ gan. Ẹ já tó fi kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ pé gẹ́gẹ́ bí iṣẹ́ abínibí ilẹ̀ Yorùbá, báwo la ṣe ń hun apẹ̀rẹ̀, kí la kọ́kọ́ wá?
Ọba tó ní wọ́n.
Òwá là á kọ́kọ́ wá, à á wọ̀ wá. Nígbà bá wọ̀ wá, à á là. Nígbà bá là, à á fà. Ọ̀tọ̀ là á fà fọ́n, ọ̀tọ̀ là á fẹ́ sí gbọ̀n.
Kí ni fá? Kí ni ẹṣin gbọ̀n?
Kí bàbá yìí wọ́n ń dá
Ẹni ọ̀tọ̀ ni àfàfá.
Mo lọ́tọ̀ là á fà fọ́n ẹ̀fọ́n.
Ìfọ́n.
Ẹ̀fọ́n tá a fi hun ayò.
Ẹ̀fọ́n. Kí ni fá ẹ̀fọ́n tá a fi hun? Àfà lára.
Ara ọ̀wá, ara ọ̀wá kan náà.
Lára ọ̀wá.
Ara ọ̀wá kan náà.
Kí èwo ni ẹṣin gbọ̀n?
Ládì Adéwọlé.
Ó wà lára ọ̀wá náà ni.
Ara ọ̀wá náà ló wà.
Ara ọ̀wá náà ló wà.
Ẹ kí wàá níṣẹ́ méjèèjì tá nínú agbọ̀n tá a fẹ́ hun?
Bí àwọn nǹkan tí bàbá ń lò Tí wọ́n lọ bá wa.
Bí ọ̀wá rẹ̀ sì gbọ̀n kò lè hun gbọ̀n.
Bí Yorùbá rẹ̀ ṣe gbọ̀n
Kò lè hun gbọ̀n. Ara ọ̀wá náà là á ti yọ, là á gbèwé ẹ̀fọ́n yìí, là á gbé abonú ẹ̀fọ́n. Abonú ẹ̀fọ́n là á fi tẹ́ díẹ̀. Nígbà bá di pé a bá gbé náà rò, tá a hun fọ́n bí mẹ́ta bí mẹ́rin, là á tó máa hun ẹ̀fọ́n yìí.
Dé síbẹ̀síbẹ̀.
Ṣé ti yé yín? Là á tó máa fi ẹ̀fọ́n yìí. Àmọ́ títí tí èèkan ẹ̀fọ́n yìí, abonú là á máa hun. Torí òun ọ̀ ẹ̀fọ́n yìí ò lẹ̀ bí abonú.
Kó má gbà láfíà bàbá.
Kò lẹ̀ bí abonú.
Ó sì máa ṣáájú.
Ibo la fi ẹṣin gbọ̀n sí ń bẹ̀?
A fi tẹ́lẹ̀ ni, a tẹ́ sílẹ̀.
Àfò náà tẹ́lẹ̀ ni.
A fi ẹṣin gbọ̀n, a fi tẹ́lẹ̀. A mú mẹ́ta, a yẹ tẹ́lẹ̀. A tún mú mẹ́ta, a tún ilé. A tún mú mẹ́ta, a tún ilé. A tún mú mẹ́ta, a tún ilé. Ṣé ẹ mọ̀ pé ọdẹ mẹ́rin tí mo wí bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin a ti ní kí ẹ̀gbọ́n wa kí wọ́n roko, kí wọ́n bá wa wá ọ̀wá wá, kẹ́ ẹ fi hàn wá.
Ṣé wọ́n ti wá lọ ní?
Wọ́n ti lo oko báyìí. Wọ́n ti lo oko.
Ẹbí ó dé.
Nígbà wọn bá dé, èyí tẹ́ ń sọ yẹn, ẹ ṣe hàn wá tí tá a rí bí ẹ ṣe ń.
Ṣé kò sì ní pẹ́, kò ní pẹ́, kò ní pẹ́ lójú yín?
Kò sí wàhálà, ẹnu iṣẹ́ la wà bàbá. Ẹnu iṣẹ́ la wà. Ẹ̀yin náà lẹ ní agbo òjọ́ ìgbọ́jọ́ kan tì.
Ara iṣẹ́ Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹnu iṣẹ́ la wà.
Ẹ sáfẹ́ rí i pé àmúdó ẹ fẹ́ mú dópin.
Bẹ́ẹ̀ ni, ní tí wọ́n fi ní tí àwọn èèyàn fi mọ́ nígbàgbọ́ nù wa nù, wọ́n ti mọ̀ pé a ní wá parọ́ fáwọn, a sì ní pààlọ́. Bàbá gbọ́ nǹkan, á débẹ̀, á fìdí ẹ̀ múlẹ̀.
Ẹ̀ ń tọ́ da gan-an nù.
Ẹ kú etí gbọ́, ẹ sì kú ojú ìwòran látàárọ̀. Mo lérò pé ẹ ti bá wa subscribe, ẹ ti click notification bell wa, bẹ́ẹ̀ lẹ tún ti share rẹ̀ pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ tí náà, káwọn náà ó lè rí tẹ́yìn náà rí. Ẹ pé àwọn náà kí wọ́n wá wò ó la fi pè ní Wá Wo TV. Ètò tẹ̀sí ń gbádùn náà la pè ní Ẹ Wá Wò Ó, níbi tá a ti máa ṣàfihàn àwọn àrà Olódùmarè ọba. Lákòótán, ẹ já gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ Wá Wo TV pẹ̀lú Líadì ọmọ Adéwọlé. Ṣe mọ̀ pé a ti mú ará àta kan, ìyẹn ni Ìyá Bọ́lá Tòmí Elégbò ní ló ń gẹ́, táwọn náà ti ṣẹ̀rí ọ̀rọ̀. Ọmọ bàbá gangan kọ́, kóun náà wá ṣẹ̀rí gbé àwọn àlàyé wa látẹ̀yìnwá. Ẹ̀já mọ̀ ká lọ darapọ̀ mọ́ Líadì ọmọ Adéwọlé. Bí bá ti ń ṣàlàyé àwọn tó ṣèmọ̀ nípa bàbá rẹ̀, bẹ́ẹ̀ náà ni ẹ tún máa wo fọ́nrán ibi tí Ó ti ń bá wa fá àwọn tí bàbá rẹ̀ tí wọ́n lò tí wọ́n fi hun apẹ̀rẹ̀ hàn wá. Ó ti lọ bẹ́ẹ̀ wá lóko, ó ti ń bá wa ṣe é sí gbogbo ọ̀nà tí ó fi wúlò. Ọmọ gbà á lákòókò díẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ni iṣẹ́ ni, iṣẹ́ ni. Ẹ jẹ́ darapọ̀ mọ́lẹ̀ Adí ọmọ Adéwọlé. Ẹ bá wa dárúkọ yín.
Lèhádì Adéwọlé Dáramọ́lá.
Báwo lẹ ṣe jẹ́ sí Adéwọlé Alápẹ̀rẹ̀?
Bàbá tó bí mi ni.
Ní Adéwọlé Alápẹ̀rẹ̀. Ipò kí ló lẹ wà nù àwọn ọmọ?
Ipò kejì.
Ipò kejì. Obìnrin ló ṣáájú yín àbọ́kùnrin?
Obìnrin.
Obìnrin. Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín báyìí, ẹ ti tẹ́ ní ọdún mélòó báyìí?
Ìdílé lógójì.
Ẹ ti lé lógójì. Ǹjẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ ìtàn bàbá tó bí yín lọ́mọ, ṣé ẹ lè fojú dá pé wọ́n ti tó iye ọdún báyìí lókè ìpẹ́?
Díẹ̀ ni wọ́n fi dín ní 100 ọdún.
Díẹ̀ ni wọ́n fi dín pẹ̀lú ìwòye pé àìgbà báyìí wọ́n bí wọn, ìgbà kan àwo kan. Kábíyèsí Olódùmarè. Kí lẹ lè sọ ní tó máa ń ṣe yín gan lé mọ̀ pé lójú ọba yìí ṣe gan, èmi tí mo lójú yìí lè ṣe, kí làwọn nǹkan yẹn tẹ́ ẹ mọ̀ táwọn bàbá yín ṣe tó jẹ́ ìmọ̀ fẹ́yìn gan?
N tó jẹ́ ìmọ̀ fún mi nígbà tí mi dàgbà tán, tí mo lajú, tí mo bá wọn, mo rí i pé fúnra wọn ni wọ́n kọ́ bì, fúnra wọn fúnra wọn ni wọ́n kọ́ ebè, fúnra wọn ni wọ́n nínú oko, fúnra wọn ni wọ́n gbìn, fúnra wọn ni wọ́n gun ọ̀pẹ fúnra wọn.
kọ́ ebè,
Èyí tí ó bá pọ́n wọn ó fọwọ́ yẹ̀ wò, èyí tí ó bá ti pọ́n wọn ó tún sọ̀kalẹ̀. Dépò dípò pé wọ́n ń kọ́ odidi ilé kan, odidi ilé ẹyìn kan tí í ṣe 40 jù bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n bá tún kọ ọ̀pẹ yẹn tán, wọ́n ó tún wá ṣẹ̀ṣẹ̀ hun agbọ̀n méjì.
Lójúmọ́ kan.
Lójúmọ́ kan, lójú kan ṣoṣo, ojúmọ́ kan ṣoṣo ni wọ́n sì tún sanko.
Ẹ jẹ́ káwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ oko àbí iṣẹ́ àgbẹ̀ kí wọ́n gbọ́ àgbọ́yé ń tẹ́ gbàlérò pẹ̀lú odidi ilé ẹyìn kan yẹn.
Odidi ilé ẹyìn kan yẹn jẹ́ 40.
Ìyẹn ni pé lórí ọ̀pẹ.
Èyí sórí ọ̀pẹ kan, èyí tí wọ́n kọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan gbà tá a bá kà.
Ok, tá a bá ti kà tó pógójì, wọ́n ti kọ́ lé ẹyìn kan.
Wọ́n ti kọ́ lé ẹyìn kan ni. Wọ́n wà ń kọ́ ìkan àbọ̀ pẹ̀lú tàìrì.
Lójúmọ́.
Lójúmọ́, wọ́n sì tún hun gbọ̀n, wọ́n sì tún hun gbọ̀n méjì. Nígbà òdi pé àwa wá ń dàgbà, irú àgbẹ̀ tán bá hun yẹn, àwa wà bọ́n kiri lọ.
Láti lọ tà á.
Láti lọ tà á, láti fi gbọ́ bùkátà, láti fi jẹun.
Kábíyèsí rẹ̀ Olódùmarè. Èwo lẹ wá mú, èwo ni ẹ wá bá lọ́wọ́ bàbá tẹ́ ẹ lè ṣe nínú àwọn nǹkan tí bàbá ń ṣe?
Èmi mo a lè hun gbọ̀n.
Ẹ lè hun gbọ̀n.
Bẹ́ẹ̀ ni, mo sì lè dáko.
Ẹ lè kọ̀pẹ́.
Nígbà tí mo rí pé àbúrò mi mọ̀ pé kọ, èmi náà ti kọ́ tí mo mọ̀ ọ́ kọ, àmọ́ mo wá wò wípé èmi báwo ni bàbá tòun ta ẹ̀rí ló ń kọ adúrú ọ̀pẹ tó tó báyìí, èmi náà tó wá jí nídìí àárọ̀ tèmi náà tó wá jẹ́ pé ní ọ̀pẹ lèmi náà tó wá máa kọ nínú aginjù, lèmi fi wò pé jẹ́ kí n pátì àbúrò tèmi tó tó wá jọkùnrin òun mọ̀ pé kọ.
Wá Wo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán.
Sẹ́yìn náà ti wá rí i pé àpèwáwò gan-an ni ohun tá a ní ẹ wá wò ní Wá Wo TV, ibi tá a ti ń pàpẹ́tẹ àwọn àrà Olódùmarè àti àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, àṣà àti ìṣe àwọn bàbá wa míì. Ètò wa tá a ṣàgbékalẹ̀ tó jẹ́ pé gbogbo ọjọ́ Ẹtì náà la mọ́ jù ú sí gbogbo àgbáyé, ẹ̀yìn tí àti máa ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn àrà Olódùmarè náà ni a pè ní Ẹ Wá Wò Ó. Adéwọlé Alápẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí a ti máa ń rọ̀ wá, ṣáà náà ti subscribe. Ẹ má jà á jẹ́ àlejò, ẹ̀já wa náà ò dónlé. Tá a bá ti subscribe àti dónlé, tá a sì tún tẹ aago ìfitónilétí, a mọ̀ mọ̀ nígbà gbogbo tá a bá tún ti dé wípé wàá wò ó, ọmọ tó ti dé o. Ẹ sì já aṣalábàápín rẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa káwọn náà ó lè mọ ìtí ń ṣẹlẹ̀ lápàyà yín. Ẹ̀já jọ gbéra wa lárugẹ. Wọ́n ní àwò báyìí ní gbáwo nígbọ̀nwọ́, báwo bá gbáwo ń gbọ̀nwọ́, àwa tẹ àwa fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ. Àní tẹ àní tí o, àní tẹ kọ̀kọ́rọ̀ bí ọ̀pá àlù. Ọláyínká ló kọ̀ mí, èmi ọmọ pé iṣẹ́ mi ọjọ́ tẹ́nìkan. Bẹ́ẹ̀ ni Akóredé ni bàbá tó bí mi lọ́mọ.
Ẹ má fi mi wé wọn láì tẹnukọ́ tètè bọ̀ọ̀lì kọ́, ó jura wọn lọ. Iṣẹ́ tá a fi rán ẹyẹ gúnugún, àwòdì ò lè jẹ́. Ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lára, kò jọra wọn. Pípé wọn lè máa dún létí bákan náà, ó kẹnu ó jinú, ó jura wọn lọ. Ẹ wò ó títí gbà míì táàtún láǹfààní àti mọ pàdé, ní pàtàkì jùlọ ó dọ̀sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún ẹ̀wá wo míì táàtún mú àrà míì wá sí ojú ìwòran yín. Gẹ́gẹ́ mo ti wí, lóṣù keje láṣẹ Èdùmàrè, òun náà ní ìṣẹ̀ǹbáyé yóò gbéra sọ ní ojúpọ̀ yìí. Ẹ sì tún láǹfààní láti máa pàdé àwọn ọmọ mi lọ́kọ̀ọ̀kan èjèèjì láti oṣù keje ọdún yìí lọ. Ẹ mọ̀ pàdé wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì tí àwọn náà tí wọ́n máa ṣàfihàn ọgbọ́n inú wọn, wọ́n máa ṣàfihàn ẹ̀bùn wọn gẹ́gẹ́ bí pèdèpèdè. Ẹ ǹlẹ́ ńbẹ̀ wọn, ẹ kú kalẹ̀.
Kò bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Kò bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Kò bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Kò bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Kò bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Kò bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Kò bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Kò bá